Bá dé èdè ìlú wọn náà máa sọ. English èdè ìlú wọn náà máa sọ. Àwa ni copycat. Ìjẹ̀bú rèmi wa o.
Original.
Èdè Ìjẹ̀bú rèmi Ìjẹ̀bú máa sọ.
Ìjẹ̀bú rẹ̀ kẹ́ ẹ̀ sọ jàre.
Ọ̀ní rere ni rẹ jẹ́ o. Ọ̀ní rere ni rẹ jẹ́ o. Ọ̀ní rere ni rẹ jẹ́ o. Dédé
Dédé
Sọ wá. Dédé ni rẹ sọ wá. Wúrè. Dédé ni rẹ sọ wá. Wúrè. Ọ̀ní rere ni rẹ jẹ́ o. Ọ̀ní rere ni rẹ jẹ́.
Single o.
Happy birthday to you. Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip. Ní agbára Ọlọ́run, ọmọ mọ́mì wo ò ní ṣe hip replacement agbára Ọlọ́run. Ẹ fún àwọn gákàrò òyìnbó. Ṣùgbọ́n nítorí pé àwọn ló pè mí, wọ́n tó pè mí pé èmi náà ti fẹ́ dìde pé nígbà tá rẹ̀ mi dìde, èmi náà lọ ṣe. Èmi náà fẹ́ dàgbà, mo fẹ́ dògbò bíi tiwọn. Mo sì ní ìyá, mo ní bàbá, wọ́n sì kéré gan. So ọmọdé lèmi náà, mo ṣẹ̀ṣẹ̀ kọjá bíi 25.
Ọlọ́run ò jẹ́ ata ni.
Mi ò parọ́, ṣé mò ń parọ́ ni?
Ó yẹ ní o.
Supposed to be high. Kilo kan wọ́n ló ṣe fún wọn.
Salamu alaikum, ẹ má bínú mà, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ àṣẹ kínní kan. Ìdálò ní ìṣèlú. There are things that are very intriguing to me.
A fi eléyìí a fi bá yín dúpẹ́ ni, a sì máa padà wá ṣe èyẹ fún yín gẹ́gẹ́ bí àṣà wa. Ọlá ìyànà ìlọ́dọ̀dọ̀ ọlá láhùlá ọlá àwòrán ìlà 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 ìlà.
Jazakumullahu khairan. Takbir.